Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lójú yín, ọmọdé ọjọ́ òun. Vanessa mi. Ọmọ mi ti dàgbà. Vanessa mi. Vanessa, ikú òní pa ẹ́ fún mi. Vanessa mi. Gbogbo mímọ́ mímọ́ ẹ̀ tọrọ tọ́jà lọ́wọ́ lọ́wọ́ wa. Ẹ̀wọ̀n wọn bá ń wí. Vanessa náà rè o. Ọmọdé Vanessa náà rè o. Wọ́n máa ń ṣí ìta máa lọ. Ọmọ bíbí láyé. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Mo lọ́wọ́ bíbí láyé. Ẹ̀bùn lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Àánú lọ́lọ́wọ́ bá fi ìyẹn ṣe. Fún gbogbo ẹni tó bá wọn lọ́wọ́ bá, òun ló fún. Ẹ̀yin ẹ máa wò ó. Ìrìn àjò tó bá máa lọ́mọ nínú ọ. Nǹkan méjì ni ọmú dání. Lápapọ̀ lè bá dùn ún wa. Ó bí ọ̀sẹ̀ tẹ̀ ń ẹni. Àbí kó sọ sí ni lẹ́nu ẹni. Ọmọ bíbí láyé. Àárín ẹni méjì. Ọlọ́wọ́n bàbá kọ́ ọmọ sí ọ. Tọ́ba dàbí iná, iná àǹtóní. Bàbá ti kádà ara wọn. Wọ́n máa jáde níbẹ̀ yẹn o. Ọ̀rọ̀ yìí á dìtọ̀ gidi. Ọmọkùnrin lójú, ọkùnrin lójú jù ra wọn lọ. Ọmọ ilé àwọn kan bí tó ń ṣe wọ́n bí ẹni wípé wọ́n lóye aláwọ̀ ọba tójú orí ọmọ lọ nínú wọn ṣe nù máa ń yọ. Kò sí nǹkan máa gbé fún wọn tó lè dùn wọ́n wọn nínú torí wọ́n ti lọ́wọ́ lọ́wọ́. Wọ́n rẹ̀ máa ń gbẹ́jọ́ inú wọn bá ń dùn. Ìyẹn ni mo sọ fáwọn níbi o. Ọ̀ṣọ́ ọlọ́wọ́ bá ní ẹni ọlọ́wọ́ bá bá fún Ẹni tí ò lọ́mọ lọ́wọ́. Àgbẹ̀lẹ́wọ̀n bá fún wọn ní. Gbogbo ìṣẹ́jú tá a bá máa sọ̀rọ̀. Kàró tí wọn, kàró tọ́lọ́hùn, kàró tọ́lọ́hùn, kàró tí wọn. Àwọn tọ́lọ́wọ́n bá mú. Ẹ ò ní sunkún lórí ọmọ ìyẹn kú gbígbóná. Ọlọ́run ò ní fọmọ ńlá lójú. Ara àdúrà tá a máa ń ṣe nìyẹn abẹ́ ọlọ́run o. Bàbá ọmọ tí mo ń bí, má fi bà mí nínú jẹ́. Má jẹ́ kí n rárá ọmọ. Mọ̀bànújẹ́ ọlọ́run ọba o. Gbogbo ohun tí mo bá ń fẹ́, ọlọ́run ni ó máa bá mi fẹ́. Bó ti ṣe ń ṣe pẹ̀lú mi nílé òun ni ọlọ́run o. Ẹnu ẹni là fi ń tọrọ. Ìfẹ́ ìfẹ́ lọ́wọ́ ọlọ́run rẹ̀. Mo fẹ́ nu mi tọrọ ń tẹ́sí. Ìṣẹ́jú ìṣẹ́jú, pàṣẹ́kọ́ pàṣẹ́kọ́, ní màláìka lọ́wọ́ ọba tó ń kọ́ ẹ̀dá. Màláìka kò ń kó dà mọ́ mi o. Bí mo sùn bí bá díjú, láyé ń sọ sí mi lọ́kàn ìyẹn ọ̀rọ̀ àìlè mímọ́ gbọ̀nà lọ́kàn ládé. Ẹ̀tẹ́ tí ẹ bá sì torí tó ga o. Gbogbo ẹyẹ àgbáyé wá sí ìwò. Wọ́n lọ ṣe pàdé àìlè kan máa ń dà o. Nọ́mbà ṣe pàdé kọ́ ara mi. Nọ́mbà gbéra nílẹ̀ láti bá relé tiwọn. Ṣùgbọ́n kó tó di ìpọ́nlọ́kọ̀ máa ń dà o. Nọ́mbà ń dá Ẹ̀ àkókò. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́.
Tẹnìkan ń yọjẹ́, ayé tẹnìkan ń yọjẹ́. Àwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Ẹ̀sìn kẹ́sì kí irú máa gbọ́ bí ṣe ń wí. Ẹni tẹ́lẹ̀ sí kí irú yóò ṣe. Ayé tẹ́lẹ̀ kan ń yọjẹ́.
Tẹnìkan ń yọjẹ́, ayé tẹnìkan ń yọjẹ́. Làwọn kan ń jẹ́sù àbí ẹni jẹ́sù.
Wọ́n lé wọ́n lé bá o.
Wọ́n lé wọn ò lè bá.
Akọ́láwọlé wù tí mi ọmọ ọmọlábẹ́. Olú ọmọ ní balógun tí Kọ́láwọlé o. Wọ́n lé wọ́n lé bá o.
Wọ́n lé wọn ò lè bá.
Àyìndé lọ mọ́ wọn lọ́wọ́, ó ti ṣe é kọ́nà.
Wọ́n lé wọn ò lè bá.
Wọ́n láti lọ mọ́ wọn lọ́wọ́, bàbá Márùkù.
Wọ́n lé wọn ò lè bá.
Ẹ̀sìn tó síwájú ló ń pè ní máa sí ta o.
Wọ́n lé wọn ò lè bá.
Àrà tó bá wù mí ni wọ́n fi fújì lò ó.
Wọ́n lé wọn ò lè bá.
Ẹ̀sìn tó síwájú náà ń pè ní máa sí ta.
Wọ́n lé wọn ò lè bá.
Ẹni irú wọn ń ṣubú pẹ̀lẹ́ ló bá bú sẹ́kù.
Kí ni kẹ́lẹ́ ìtútù ó máa ṣe ọjọ́ tó bá ń dẹ́kun dùnú ẹ̀sìn irú wọn.
Dìbòlẹ́kùn dìbòlẹ́kùn kò rí ẹ̀dá.
Labalábá tó ní ìgòlẹ̀kùn ayé máa dálẹ́kùn láìpẹ́ yìí yóò dà lákìsà nínú aṣọ.
Ẹ̀mú pa kéèké òṣègbè sábíà.
Ẹni tó dọ́rù ẹ̀ wò níjọ́ sí àmì níṣẹ́ ló dọ́lọ́hùn ní pé ẹ̀yin ara wa.
Àwọn wọn náà gbọ́ wọn iṣẹ́ pamọ́.
Bàbá pàdé wa nígbàlẹ̀ ẹ tẹríba fún wa, àwọn alágbó lòun ní ọ̀jẹ̀ta bàdélé orin.
Àbùkù tó rí kọ̀lọ̀kọ̀lọ̀ tó rí kọjá.
Tó sì wá fọyẹ́ pẹ̀pẹ̀ kí ló bá rí ṣe. Ẹgbẹ́ àgbèsè mọ̀ ẹ̀yin ara wa.
Tí bá ń ṣe èrè mi.
Ìbàbá o.
Tí bá ń ṣe èrè mi.
Àájú àgbàlagbà kàkàlàgbà káàtó bàbá ẹ bá lè ṣàkíyàn. Àràmọ̀tò kakọ́lé mọ́lé.
Ó wáyé àbòpín náà tó fẹ́ pàtó kan. Jẹ́nẹ́rà mi
Àbúyọ.
ọkọ̀ fátòyè bí ó
Àbúyọ.
ìgbó náà yóò
Àbúyọ.
ìgbó náà yóò
Àbúyọ.
wọ́n ti ṣe ń jòrè.
Àbúyọ.
Àwọn àlẹ́ ìgbẹ́jọ́ ìjó.
Ẹwà di ọtí mi.